Wa tó lé, ojú wa tó kó.
Ìkànnì Àràbà rèé. Mo ti kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sórí ìkànnì yìí. Bó o ní ojú ọjọ́ ṣe rí ládùúgbò wa, bó o lọ ọ̀dẹ wa ṣe rí? Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán ní gbogbo tẹ́ bá ti ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Àkókò kákòókò tí ì bá bọ́ sí, ìgbàkígbà tí ì bá bọ́ sí lọ́dọ̀ tiyín, mo kí gbogbo wa. Ọ̀rọ̀ pàtàkì kan mo tún mú wá fún yín lónìí. Ṣé ẹ mọ̀, àwọn àṣírí kan wà tó yẹ ká máa mọ̀. Ọ̀rọ̀ pàtàkì yẹn gan ni mo wá mú wá fún wa lónìí. Ṣé rí àwọn àṣírí tá à ń tú yìí, àkàntú torí nǹkan kan. Èmi ò máa mú wá fún wa torí nǹkan kan, ṣùgbọ́n ká lè máa fi ṣí àwọn èèyàn wa níyè, kán lè mọ the reason why we need freedom. That's the main purpose tèmi ṣe mú àwọn àṣírí, àwọn videos tí mo mú wá yìí, tí mo ṣe mú wá fún wa. Bó tó ti mú wá lónìí, bó tó ti mú wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ará bíi náà, wọ́n lo àwọn olóṣèlú kan láti máa achieve nǹkan kan? Wọ́n lo àwọn olóṣèlú láti máa gbalẹ̀, láti máa kó àwọn terrorist wọlé, láti gba gbogbo àwọn ìlú onílùú. That's àwọn plan wọn nìyẹn o. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, fídíò tó wà interesting ni. Tó máa ń sọ pé fídíò tó wà informative, information tó kún rẹ́rẹ́ wà nínú ẹ̀. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wo fídíò yìí. Ẹ bá ń share ẹ̀ kó dé gbogbo ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran wa, mo tún kí ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ máa lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà. Ẹ subscribe button, ẹ mọ́ gbàgbé, ẹ tẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyẹn o, ẹ tẹ subscribe button yẹn kẹ́ bá lè lórí ọ̀fẹ́ láti máa wo àwọn fídíò wa lóòrèkóòrè. Ṣe rí notification button, ìyẹn agogo kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, ìyẹn gan ṣe pàtàkì dáadáa. Ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà. Tẹ́ bá ti tẹ̀ yẹn, ìyẹn ni ó mọ fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ kẹ́ ẹ mọ̀ ọmọ ìgbàkigbà tá a bá ti wà lórí afẹ́fẹ́. Tí fídíò tuntun bá ṣe ń bọ́ sórí afẹ́fẹ́ báyìí, ẹ̀yin lẹni àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ máa rí àwọn fídíò yẹn. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ tẹ̀. Ẹ wá jọ, ẹ bá wa share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri nílé àti lóko. Ibi tá à ń lọ lónìí rèé, Rotimi Amaechi. Ṣe mọ̀ pé àwọn ará bíi lò wọ́n lò gan-an, ṣùgbọ́n ẹ wo, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu mi. Fídíò yìí náà, ẹ̀gbọ́n wa kan tó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ Yorùbá jẹ lógún dáadáa, àwọn ni wọ́n kó gbogbo àwọn informations yìí jọ sínú fídíò yìí, tó ní pé àwọn fẹ́ share ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá. Ìdí gan nìyẹn tí mo ṣe mú fídíò yìí wá sójú ìwòran yín. Ìyẹn Mr. Olamike, àwọn ni wọ́n ṣe fídíò yìí. Kudos to you, my brother. Ẹ wá jẹ́ á lọ síbi tá à ń lọ lónìí. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yẹn? Àlọ́rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ó yá, brother Ọlá Mike, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ́n bá mi tú àwọn àṣírí yẹn lóní bó ṣe ń lọ, gbogbo àwọn hidden thing táwọn èèyàn wa ò mọ̀. Ó yá, ẹ máa bá mi tú fún gbogbo àwọn èèyàn wa.
Rotimi Amaechi ó ní case ní kóòtù. Governor state ẹ̀ sọ pé 96 billion kan wọlẹ̀, kó wá ṣàlàyé ibi tó wọlẹ̀ sí. Wọ́n ti ń fa ẹjọ́ yẹn tipẹ́, àmọ́ Rotimi Amaechi ó lọ sí kóòtù, ó lọ pe ẹjọ́, ó lóun fẹ́ kán paná case yẹn, pé kí pé ẹ wọn gbọ́dọ̀, àwọn governor state wọn ò ní àṣẹ àti probe wọn, ọ̀dẹ̀ gbọ́dọ̀ probe òun wọn, pé torí òun fi pé political witch hunting ni. Mo ní ìdùnnú àti ayọ̀ láti sọ fún yín pé ilé ẹjọ́ ti sọ pé rárá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wọn lè paná ẹjọ́ yẹn. Léyìí tó já sí pé nígbẹ̀yìngbẹ̀yìn, bọ́n bá tiẹ̀ náà dìbò fún Rotimi Amaechi gan, there is every possibility they come back and say kò lè jẹ́ president nítorí pé ó lè ní ọ̀rọ̀ owó kan wà ńlẹ̀ táwuyewuye wà lórí ẹ̀. Ó di méjì, two down. Ẹ má worry, gbogbo nǹkan tó wù kó ṣẹlẹ̀ lọ́la, Rotimi Amaechi ò níbi kankan tí ń lọ. Ń tan rẹ̀, wọ́n sì ń tàn ní. Wọ́n kàn ń fòun rúgbó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo wọn lọ fi ń joyè ní Daura, wọ́n fi ń rúgbó ni. Yá, ó ṣiṣẹ́ fún wọn, ó ṣiṣẹ́ fún wọn. Òun gan mọ̀ nípa bọ́n ṣe kó gbogbo àwọn ará Niger Republic, àwọn terrorists, àwọn bandits, bọ́n ṣe kó wọn wọ Nàìjíríà. Dẹ́sẹ̀ rí gbogbo rail line tán láwọn ń kọ́ pé kan máa máa wá láti Niger Republic, ó máa máa lọ straight sí port l'Ékòó. Ó fi ń ṣiṣẹ́ fún Haúsá Fúlàní ni. Àwọn nǹkan ìjà olóró àti àwọn èèyàn tí wọ́n máa máa ṣe ọṣẹ́ fáwọn èèyàn wọ́n fẹ́ máa kó sínú train yẹn, tán fẹ́ máa kó gba ojú gbó, nítorí tẹ bá lọ gbọ́ nǹkan tó sọ dáadáa ńgbà tán bí, ó ní tí train yẹn bá ti gbéra láti Niger Republic, ó ní wọ́n máa ṣètò bí àwọn immigration Nàìjíríà ṣe máa wà ní Ibi tó máa ti gbéra ní Benin Republic, àwọn ọlọ́pàá Nàìjíríà máa wà ń bẹ̀. Ó ní so tó bá ti gbéra láti bẹ̀, anybody ò láṣẹ láti stop ẹ̀ lọ́nà láti tú títí tí ó fi dé ibi tó ń lọ l'Ékòó. Tó bá dẹ̀ tún ti dé ibi tó ń lọ l'Ékòó, yálà ó jẹ́rú lé ó kẹ́rù ni, tó bá tún ti gbéra láti bẹ̀ tó máa fi dé Niger Republic, ẹnikẹ́ni ò láṣẹ láti dá dúró láti tú lọ́nà. Ṣéèyàn torí ẹ̀ bá pé, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan kan ò right? Something is not right with that. There is a hidden agenda. Ẹ dẹ̀ ní ká jókòó, ká má lọ, ká dákẹ́. So àárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wa ní train yẹn máa gbà kọjá o. Àárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wa nílẹ̀ Yorùbá, tá a bá jókòó tiwa Nàìjíríà, ní train yẹn máa gbà kọjá o. Wọn tí ì máa gbé train gba àárín wa kọjá, wọ́n ń fi tírélà kó wọn wá, wọ́n ń já wọn lẹ̀ láàárín ìlú ní ojú wa. Wọ́n ń já wọn lẹ̀, wọ́n dẹ̀ ń gbé ọ̀kadà, wọ́n ń wọnú ìlú lọ, wọ́n dẹ̀ lọ ń pa àwọn èèyàn sínú oko, wọ́n dẹ̀ ń ṣe ọṣẹ́ àti ìrójútu ẹ̀. Ẹ wá ní ká dákẹ́. Wọ́n fẹ́ ṣe train, so train ó la gbogbo àárín ìlú Yorùbá kọjá lọ tí ó fi dÉkòó. Train tí anybody ò ní máa stop lọ́nà, tó yẹ pé tó bá ti sọ pé wọ́n ti check ẹ̀ láti ìlú wọn, láti Niger Republic, ó ń bọ̀ straight s'Ékòó. Based on nǹkan tí Amaechi fẹnu ara ẹ̀ sọ ni o. Mo ní fídíò yẹn, mo lè lọ mú wá kí n play ẹ̀ fún yín tẹ́ bá nírọ́ mò ń pa. Wọ́n interview ẹ̀ pé, "Ok, kí ni train tẹ́ ń kọ́ yìí? Kí ló já mọ́? Kí ni iṣẹ́ ẹ̀? Báwo?" Bó ṣe explain nìyẹn o, pé bó ṣe máa jẹ́ nìyẹn. And if that is the truth, òun dẹ̀ ni ó wà in charge, so definitely that must be the truth, àbí? But I can tell you that's not the whole truth. Ó sì láwọn ọ̀rọ̀ kan tán fi pamọ́ ń bẹ̀. Ara ọ̀rọ̀ ọbẹ̀ ní pé content train yẹn, ọ ní ok, ó láwa nìkan láwa ní agbègbè táwa yẹn ní Áfíríkà tá a máa benefit lára àwọn àǹfààní tó wá láti Niger Republic. Ó ní Ghana ń benefit ẹ̀. Ó ní so fún díẹ̀ yìí, ẹ tún wá wo rail line yẹn o, owó wa náà máa fi kọ́ o, kò ń ṣe owó Niger Republic o. Ó tún wá insult upon injury, ibi tó tún ti bọ̀rọ̀ jẹ́ tínú ti bí mi. Ó ní in fact, àwọn ní láti lọ bẹ̀ Niger Republic ní pé kán jọ kán gbà wọ́n láàyè káwọn kọ́ kínní yẹn. Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn pé there is something behind it. Irọ́ ni gbogbo ẹ̀. Why do you have to go and beg Niger Republic, eh, to construct a rail line from Niger Republic to Nigeria? Why do you have to go and beg them? And then why do you have to go there and tell them, "Don't worry, we are going to foot all the bills"? Bí pé ẹ lówó lẹ́yìn tẹ́ ń yáwó kiri, tẹ́ ń jẹ gbèsè káàkiri. So you are going to build a rail line. Then why in particular did you guys choose Niger Republic and not somewhere else? Why must it be Niger Republic? The same Niger Republic tí president tó wà ń bẹ̀ ń sìn, Buhari, tó name orúkọ ẹ̀ ní street l'Àbújá, tó ń forúkọ president Niger Republic name street l'Àbújá. Oore kí ni president Niger Republic ṣe fún Àbújá àbí fún Nàìjíríà? Ẹ sọ fún mi. For the ones that are telling us pé àmọ́ nǹkan tá à ń sọ, àdẹ̀mọ́ nǹkan tá à ń ṣe. À ń sọ fún yín pé àwọn èèyàn fẹ́ gba ilẹ̀, wọ́n fẹ́ gba ìlú, wọ́n fẹ́ sọ di tiwọn, and they are ready to merge it with their brothers from Niger Republic. Ẹ̀ ń sọ fún wa pé àmọ́ nǹkan tá à ń sọ, àmọ́ nǹkan tá à ń ṣe. Ẹ dẹ̀ ń rí sign, ẹ̀ ń rí everything, gbogbo ẹ̀ wà lójú yín báyìí, ẹ̀ ń rí. And they are telling you lies. A dẹ̀ ti wá several times, à ń expose bọ́n ṣe máa ń parọ́, bọ́n ṣe máa ń gbérọ́ kalẹ̀, à ń expose ẹ̀ bọ́. A sì láwọn èèyàn kan tó ń attack wa, aláwọn kan tó ń sọ pé ẹ lóòótọ́ ni, a mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ tọ́wọ́ èèyàn bá ti tẹ̀kú idà, èèyàn lè béèrè ikú tó pa bàbá ẹ̀. Yẹ́ àánú bọ́wọ́ wá ti bẹ̀kú idà. Èkú idà wo la tún dúró dè? Èkú idà wo la tún dúró dè? This is one time tó jẹ́ pé a lot of us, we are speaking with one voice, we are in unity. So what other time are we waiting for? The only people that are still against this are politicians and other people that are eating under them. Gbogbo àwọn ẹ̀sọ́ ọmọgbé olóṣèlú àtàwọn olóṣèlú nìkan ló wà against òmìnira ilẹ̀ Yorùbá. But we still have people, a lot of people tẹ́ máa fojú èèyàn dáadáa wò, tẹ́ máa rò pé, yeah, àwọn náà understand, àwọn dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá gbòmìnira. Kódà wọ́n ń sọ pé ó máa dùn mọ́ àwọn nú bọ̀, wọ́n ń sọ pé kò tí ì tákòókò. Ẹ lọ wádìí wọn dáadáa, irọ́ ló wà ń bẹ̀. They know what they are doing. They know what they are doing. Ìsídà wọn ti promise wọn ní post kan táwọn bá débẹ̀, ọ̀ wọ́n ti gbówó fún wọn pé ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀ nípa kínní.
Ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀ nípa kínní. Ẹ tẹ̀ jẹ́ ká selection iná, ẹ jẹ́ ká wà lọ ná. Tá a bá débẹ̀, tá a bá ṣe tán, ẹ̀hẹ́n, á wà padà wá ká wá máa sọ. All of them know that they can't bring anything out of it. Àti Sowore o, àti Tinubu o, Àtíkù o, ṣé Àtíkù olè, Àtíkù olè tó jẹ́ pé gbogbo owó tó jí gan kò ṣe account fún. Iná tí ẹ̀ ní, iná yín tí ò tàn, iná yín tí ò tàn. Wádìí kí bàbá Bọ́lá Ìgè, ẹ lọ wádìí dáadáa, àwọn Àtíkù ló wà ń díẹ̀. Ta ló ń ta the most generator tí gbogbo yín ń lò ní Nàìjíríà? Mikano generator, Àtíkù kọ́ ló ní ni? Àtíkù kọ́ ló ń ta ni? Ẹ má jẹ́ kán tàn yín jẹ mọ́, ẹ má jẹ́ kán parọ́ fún yín mọ́. Tí anybody bá sọ fún yín pé náà ò ṣe é fix, irọ́ ni wọ́n ń pa. Iná wo ni ò ṣe é fix? Tó bá dá wọn lójú, tó dá wọn lójú tàdá bẹ́ẹ̀ pé iná yẹn ò ṣe é fix, kí wọ́n díẹ̀ ọmọ Yorùbá pé ó yá, ẹ̀yin tẹ́tí ẹ̀ ń pariwo Yorùbá Nation yìí, ó yá, èló ló máa ná kán wá fi túnà ṣe yín omi ìpa fẹ́ dó sínú Nàìjíríà, but just kán fi díẹ̀ àwa ká fi járọ̀ yẹn. Ẹ rí i pé lójú ẹsẹ̀, ẹ rí iye ọmọ Yorùbá Nation tó máa dìde, tó máa ní iná máa tàn. Wọ́n máa káwọn tó máa ṣe iná dé ńsìn, iná máa tàn, tẹ́ máa rí iná. Tó bá dẹ̀ ti tàn, tí ò ní ṣẹ́jú mọ́, tí ò ní ṣẹ́jú mọ́, tó bá máa ṣẹ́jú, ó máa nídìí, wọ́n á dẹ̀ announce gbogbo nǹkan lórí ètò ni. The richest man in Africa, Dangote. Why is he the richest man in Africa? You monopolize everything and gave it to him. Man in Africa. Do the same thing you. Mo mọ business orí mi pé the richest man. Mama compete with the whole world ni. Ẹ má jà tanra wa. Irọ́ ló wà ń di gbogbo ẹ̀. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Wọ́n sáré fún láṣẹ, wọ́n fún láàyè kó máa kọ́ refinery sí Lagos. Ṣé rò pé wọ́n mọ nǹkan tó ń ṣe ni? Because they know Yorùbá say they want to go. Ara nǹkan tí wọ́n ń rò ní pé òkè ẹ tí ṣèbí Haúsá ni ẹ Dangote tó bá kọ́ refinery ẹ̀ síbẹ̀. Ara nǹkan tí wọ́n máa fi ṣe point tó máa fi fa wàhálà nìyẹn pé ẹ kí ni wọ́n fẹ́ kán ṣe sí refinery. But like I said, àwọn nǹkan kan wà tá a ní láti máa argue àbí máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó jẹ́ pé wọ́n máa sort ara wọn out ni. If he has to pick his load and run away and go back to Kano or wherever he came from, yeah, he will have to do that because ní ayé ìgbà kan, àwọn náà ṣe sáwọn èèyàn wa kan nílùú wọn. Táwọn èèyàn wa tán forgo gbogbo properties wọn and everything, they ran back to this side. And by the time things settled down and they went back, they told them pé kí ni, ẹ̀yin kọ́ lẹ ní mọ́, ẹlòmíì ló ní, and nothing was done. Ayé ò parẹ́ torí ẹ̀, so ayé náà ò lè parẹ́ nítorí eléyìí náà tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan máa béèrè question, ok, àwọn tó ti wá fẹ́ Haúsá ńkọ́? Àwọn tó ti fẹ́ Fúlàní ńkọ́? Ok, kò sí anybody tó lé wọn. Everybody can decide where they want to live. Eníkálukú lè decide pé bí lèmi máa gbé, èmi ò gbé bí. Ok, àwọn eléyìí ni mò ń tẹ̀lé lọ, mi ò tẹ̀lé àwọn eléyìí. Kò sẹ́ni tó máa force anybody láti ṣe anything. The only thing ni pé anywhere tó bá choose to live, you will abide by their rules and regulations. Gbogbo eléyìí tá à ń pariwo, tá à ń dara wa láàmú yìí, táwọn kan láwọn fẹ́ ṣe ṣàríà, tá à ń sọ pé no, kò bá ìlú wa, ẹ̀sìn pọ̀, kò ní sí wàhálà mọ́. Ìwọ tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣe ṣàríà, máa tẹ̀lé àwọn Haúsá tó ń ṣe ṣàríà lọ. Kò di dandan. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé no, àwọn ẹ̀yà mi ní, àwọn èèyàn mi ní, tí wàá wá jọra wa ẹ́, tá a dẹ̀ jọ understand ara wa, àwọn ni mo fẹ́ tẹ̀lé lọ. Yeah, you follow them. Kò sí jà ń bẹ́ẹ̀, wọ́n ní fi tipá mú anybody. At the end of the day, ìyẹn ò mean pé o lè padà wá kó ló ń bọ̀ wá kí àwọn family ẹ̀ tó filẹ̀ lápá bí. Yá, o lè padà wá mọ̀nà kó wá kí àwọn family ẹ̀. Only thing ni pé tó bá nídìí kó gbàwé ìrìnnà kó fẹ́ wọlé, wàá gbà á. Torí a máa ti ẹnkálukú á lọ secure border ẹ̀. Wàá gbàwé ìrìnnà kó fẹ́ wọlé, wọ́n á mọ̀gbà tó wọlé. Tó bá dẹ̀ jáde, wọ́n á mọ̀gbà tó jáde. Ìgbà tó wọlé bọ̀, kí ló kó wọlé wá, wọ́n á mọ̀. Toró ò ní lè kó bọn kó déédéé kó bọn kó wá lọ sínú igbó kó lọ máa pa àwọn èèyàn wa. Àwọn nǹkan tá à ń sọ fúnra wa leléyìí. Èmi mọ̀ pé lọ́la nísìn báyìí, wọ́n máa ṣe whatever tán bá máa ṣe, ojú gbogbo wọn máa já. Ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti rò pé bóyá bákan ló máa rí. Nígbà tán bá rí i pé ibi tí àwọn fojú sí, ọ̀nà ò gbabẹ̀ lọ mọ́, wọ́n á wá padà wá wípé tọ̀, Ọmọ Yorùbá, àwọn ti dé o. Wọ́n á wá padà wá láti wá tú wa jẹ, láti wá parọ́ fún wa, nítorí pé a ti mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n, atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n. Wọ́n á wá padà wá, wọ́n lè wá máa give oríṣiríṣi excuse, wọ́n lè wá máa sọ oríṣiríṣi nǹkan. But question mi ni pé àwa gan fúnra wa, ṣé a ti múra lẹ̀ pé táwọn people bá padà dé, bó ṣe máa jẹ́ ni, bó ṣe máa lọ ni? Àbí tán bá kàn dé, wọ́n á kàn tún sọ fún wa pé ká roll over, a dẹ̀ tún máa roll over, wọ́n á tún sọ di business as usual pé ó yá, ẹ jẹ́ á gba Yorùbá nation, same thing tá à ń ṣe níbi tá a ti ń bọ̀, ká wá continue ẹ̀? Ṣé nǹkan tá a fẹ́ ṣe nìyẹn? Or do we really have a plan, and how solid is our plan? Are we really going to stand our ground wípé no, enough is enough, ànígbà ìbí òjù bí lọ, no godfatherism, and anybody ò láṣẹ láti wá máa fọwọ́ sọ̀yà pé òun ni bàbá Yorùbá kankan níbì kan, àbí nǹkan tó ń bá sọ nílẹ̀ Yorùbá òun ló gbọ́dọ̀ múlẹ̀? No, this is the time. Mo tún padà sórí orin yẹn, mo tún padà sórí orin yẹn. Báwo la ṣe máa make sure pé òní gbogbo wa ó sọ̀rọ̀ fún wa, tí àwọn kan ò máa tẹ̀ wá tẹ àwọn èèyàn kan lórí ba wípé no, nǹkan tá ọ̀rọ̀ tí òní ti tàwọn bá ti sọ fóònù tiyín ni kò ní ti tiyín máa gbà? Who does that? Ọlọ́run ò dá wa bẹ́ẹ̀ pé kí òní tẹnìkan kó wá máa pàṣẹ lé òní titi wa lórí. Àwa a ní òní titi wa, àwọn náà ní titi wọn. Oníkálukú máa ṣe kí ni? It's a game a máa play ẹ̀, àdẹ̀ nípa ara wa lára. Then it should be a free and fair game. Kò gbọ́dọ̀ fi síbì kan bí oríkì àwọn ará Ọ̀fà, ọmọ búure láàre, ọ̀kan ò gbọ́dọ̀ jù kàn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ rí bí tí Yorùbá ti ní ọpọlọ. Ẹ tún wo oríkì ìlú kan tún nìyẹn o: ọmọ búure láàre, ọ̀kan ò gbọ́dọ̀ jù kàn. Àwọn èèyàn kan máa wá sọ fún yín pé ẹ Yorùbá ò dáa, Yorùbá ò ṣe kinní kan. Like I said, irọ́ ni gbogbo ẹ̀. It's just like that little tiny thread tí wọ́n fi de elephant yẹn mọ́lẹ̀. Nígbà tó dàgbà pé agbára ti wà ń sìn o, ó kàn ní láti gbé ẹsẹ̀ yẹn ni, just to move the feet, that's all. All that elephant needs to do was just move that feet and that is all. Ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bá já, ìdè bá já, but kò kọ̀ sí mọ́ because ó ti try, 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 ó rò pé that's the end. My own belief mi ni pé gbogbo àwọn tó ń sọ pé wá Nàìjíríà, ojú kan ní ká jókòó sí yẹn, they are like that elephant. Wọ́n ti lose hope, wọ́n ti ní belief pé kò no kò sọ́nà àbáyọ kankan mọ́. Ẹ kàn jẹ́ ká wà ń bí ká máa rọ̀ fún ẹ lọ náà ni, ká máa gba nǹkan tó bá ti wá. Mo lérò ń gbà pé nǹkan tó ń lọ nú wọn, tó ń lọ lọ́kàn wọn nìyẹn pé kò sí nǹkan kan tá a lè ṣe sí mọ́, ẹ kàn jẹ́ ká máa nǹkan tó ń bá ṣáà ti fún wa, ẹ jẹ́ ká máa gbà á, ẹ jẹ́ ká máa gbà á, ẹ jẹ́ ká fara mọ́, ẹ jẹ́ ká máa forí tẹ̀, ẹ jẹ́ ká máa faradà. For how long? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí ọ̀la àwọn ọmọ wọn wọ̀nyí, àwọn ọmọ tó ń bọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwa gangan fúnra wa, ẹ jẹ́ kó ní wa, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwa gangan fúnra wa, ẹ jẹ́ kó ní wa, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá jẹ́ lóòótọ́ àwọn bàbá tó ti lọ lánàá, àná wọn ò sọ̀rọ̀, òun ló kó wa síbi tá a wà. Ok, agreed and accepted, àti gbà bẹ́ẹ̀. Bọ́ ẹ jẹ́ kó ní títí wa kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, then kí ọ̀la àwọn ọmọ wa kó sọ̀rọ̀, kí gbogbo ọjọ́ ayé àwọn ọmọ Yorùbá kó wá máa sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ re, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìtùnú, kí wọ́n máa wá sọ nípa tiwa wípé ah, ní ìgbà kan o, àwọn ìran kan dìde, wọ́n jà fún òmìnira ìran wọn, wọ́n dẹ̀ gba òmìnira ìran wọn. Òun ló jẹ́ kí òní àwọn ọmọ wọ̀nyí máa sọ̀rọ̀.